Gbénú ọmọ ènìyàn fọhùn bá mi àràmàǹdà lára àgbà yìí dá. Òbíbítí bàbá mi ti ń bẹ títí tí, òrìbìtì bàbá mi ti ń milẹ̀ tìtìtì, òrìbìtì bàbá mi ti ń tì tẹ́nì kò lè ṣí, òrìbìtì bàbá mi ti ń ṣí tí bàbá ẹnì kò lè tì, òtítì àtìmọ́lẹ́yìn bí òkè. Ta ní jọmọ akwarapa níwájú ọmọ akúyányán náà? Bàbá mi gọ́gọ́ lágbàlagbà oyè tẹ́nì kọ́kọ́ lè rí fín. Àgbàlagbà oyè bàbá mi òkè. Ẹ̀yin forí sọ àpáta, owó wómúwómú, àpáta forí sọ ẹyin, ó fọ́ túútú. Bàbá mi gọ́gọ́ lọkùnrin ìjà tẹ́nì kọ́kọ́ lè kó níjà. Iwájú ogun, ẹ̀yìn ogun, ọ̀tún ogun, òsì ogun. Bàbá mi lọ lórí ogun tí gbógun tẹni tí ń gbógun tini. Ẹkùn àbíjàwara bàbá mi òkè. Ṣé bí ẹ̀yin ni ìmọ́lẹ̀ tó tàn tẹ́nì kọ́kọ́ lè pa? Ẹ̀yin ni ọ̀rọ̀ tó di ẹran tí wọ́n bá wa gbé. Bàbá mi lọ̀lẹ̀lẹ̀ rẹ̀lẹ̀ tó sọ nínú wúndíá ṣe lẹ̀lẹ̀lẹ̀. Ọ̀lẹ̀lẹ̀ rẹ̀lẹ̀ tí gbogbo ayé wá ń sáyà. Òjò wàràwàrà tí ń rọ́pò gbẹlẹ̀. Olùgbani, olùgbàmí, olùmọ̀ni, olùmọ̀mí, olùgbeni, olùgbèmí, olùmúni ni bàbá mi tí múni tẹ́nì kọ́kọ́ lè mú. Ṣojo ṣẹ̀rùn Ọlọ́run bàbá mi òkè. Ọba tí ń gbádé lé ní lórí tí ń yẹ ni a sì wọ nìyàn lẹ́wọ́ oyè tí bàbá ẹnì kò lè sọ̀rọ̀. Olórí ogun ayé, olórí ogun ọ̀run, olórúkọ rẹpẹtẹ, olórúkọ àpèrire, olórúkọ ìgbà pípẹ́, olórúkọ ìgbàanì, olùgbàlà, olùwòsàn, olùgbèjà, olùpèsè, olùṣọ́ni, olùkọ́ni, olùtuni, olùtuni nínú ni bàbá mi tí ń tu ẹni tí ń tuni nínú nínú. Kò ṣeé mú, kò ṣeé pa, kò ṣeé gbé, kò ṣeé ṣe, kò ṣeé tàn, kò ṣeé tò, kò ṣeé tì, kò ṣeé tì ní bàbá mi òtítì àtìmọ́lẹ́yìn bí òkè, òkè ràbàtà tẹ́nì kọ́kọ́ ò lè ṣí dídì láyé láyé. The God of inspiration, the God of innovation, the God of manifestation, the God of invention, the God of perfection, the God of great explosion resulting to elevation is the God of creativity, productivity, conductivity, integrity, responsibility, capacity, tranquility, credibility, acceptability, dexterity, agility and ability tó mọ́gbọ́n lórí. Òkìkí ọlá, òkìkí ọlà, olókìkí kìkì tí fòkìkí fẹ́ni tó fòkìkí lókìkí kìkì ògidì òkìkí lókìkí ọba mi tí ń gbénú òkìkí fòkìkí tọrẹ, kìkì ògo, kìkì mọ́lẹ̀, kìkì agbára, kìkì ọlá, ọba mi ọlọ́lá tí fọlá fọlọ́lá nígbà tẹ́ni tó wọ́ ọlá bá wọ́ ọlá wá sílé ọlá tí ṣe àgbàlá bá mi Elédùmarè tí ń gbénú ọ̀pọ̀lọpọ̀ ọlá fọlá tọrọ fẹ́ni tó fálá lọ́lá, ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹ́ni tó wọ́pọlọ bá wọ́pọlọ wá sílé ọlọ́pọlọ tí ṣe àgbàlá bá mi Elédùmarè tí ń gbénú ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ. You are the great physician tí ò lè wo ni ti láyé láyé. Ẹgbọ́n mi náà, kí ni jẹ́ cancer níbi tí bàbá mi ń gbéjọba? Kí ni jẹ́ ulcer níbi tí bàbá mi ń gbéjọba? Kí ni jẹ́ hypertension níbi tí bàbá mi ń gbéjọba? Kí ni jẹ́ HIV níbi tí bàbá mi ń gbéjọba? Kí ni jẹ́ madness níbi tí bàbá mi ń gbéjọba? Kí ni jẹ́ barrenness níbi tí bàbá mi ń gbéjọba? Kí ni jẹ́ jobless níbi tí bàbá mi ń gbéjọba? Kí ni jẹ́ stroke níbi tí bàbá mi ń gbéjọba? Kí ni jẹ́ late marriage níbi tí bàbá mi ń gbéjọba? Kí ni jẹ́ broken marriage níbi tí bàbá mi ń gbéjọba? Kí ni jẹ́ failure níbi tí bàbá mi ń gbéjọba? Kí ni jẹ́ terminal disease níbi tí bàbá mi ti ń jẹ́ ìta mi ti ń gbéjọba? You are the builder, the healer, the master, the maker, the helper, redeemer, comforter, provider, promoter, supporter, endorser, alẹ́dá, alẹ́dá, àṣẹ̀dá, àmẹ̀dá.